Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kan tó bí wa àti lẹ́yìn ìgbà tá a bá lọ tán ní sexual harassment máa wà. Obìnrin lè harass ọkùnrin sexually, ọkùnrin náà lè harass obìnrin sexually, you understand? Kò ní í ṣe pẹ̀lú gender kankan, ṣùgbọ́n wàá máa sábà wọ́pọ̀ láàárín àwọn gender mi tí í ṣe obìnrin, àfi tó bá fẹ́ parọ́. Níbi iṣẹ́ tí owó ẹ̀gàn ò tó 1,000 àbí 500 lójúmọ́, bóyá o lọ sọmọ ọ̀dọ̀ alámàlà, o lọ sọmọ ọ̀dọ̀ oní kínní, wàá rí tí àwọn customer máa harass ẹ. Òun bá oní pepper soup ta ọtí, òun bá olóòtẹ́ẹ̀lì ṣiṣẹ́, wàá rí tó máa harass ẹ. Ó mọ ẹni tó tún máa bú ẹ náà pé ó fẹ́ baṣẹ́ jẹ́ fún un, obìnrin ni. Ìyá alámàlà tó gbà ẹ́ síṣẹ́, tó yẹ kó protect ẹ, tó yẹ kó work customer out, nítorí tẹ̀ wípé ibo nìyẹn ti ṣẹlẹ̀, ló máa níṣó fẹ́ lé customer ni. Tó o bá ti ń kanra mọ́ customer o, kó o kúrò níbi iṣẹ́ òun. Ìyá ọlọ́tí ló máa ní tó o bá ti mọ̀ wípé o kanra, ò lè jẹ́ kó fọwọ́ kàn ẹ́, iṣẹ́ ò sí ń bí, lọ sí local government, lọ sí ministry, lọ sí health, lọ sí anywhere. Àgàgà kí obìnrin yẹn fine, kó rẹwà díẹ̀, àwọn ọ̀gá yẹn á máa make advances. Tó bá dé ẹ̀kọ́, wọ́n á harass ẹ̀. Tó bá stand the ground ẹ̀, tó bá ní àwọn ẹ̀tọ́ tó tọ́ sí, wọn ò ní jẹ́ kó kàn. Wọ́n lè transfer ẹ̀ sí section tí ò ti ní wúlò, wọ́n lè máa humiliate ẹ̀, kan máa ridicule ẹ̀. Example nǹkan tí ó ṣẹlẹ̀ sí Natasha, ẹ gbọ́ mi dáadáa, kò tí ì sí ẹ̀rí tó dáni lójú wípé tí Natasha, Senator Natasha sọ wípé ó ṣẹlẹ̀ sóun ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe kó ṣẹlẹ̀, ó dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́ irọ́. Àmọ́ ìwọ tó o bá ti ní ìgbé ayé tó o gbé rí, yàtọ̀ sí wípé wọ́n fẹ́ ẹ, wọ́n dẹ̀ gbé ẹ sí kọ́nà yàrá, wọ́n ń bẹ́ ẹ sùn, wọ́n fún ẹ lóúnjẹ, o dẹ̀ ń manufacture baby, à ń pe irú wọn lálábọ̀dó, tó o ti rí ìrírí ayé rí, wàá mọ̀ wípé obìnrin tó bá molest àbí tó bá harass, tàbí tí wọ́n bá sọ wípé wọ́n fẹ́ bá lájọṣepọ̀ lẹ́nu iṣẹ́, tó bá kọ̀, ó ní àwọn subtle way tí àwọn ọkùnrin fi máa ń humiliate ẹ̀. Tó bá sọ̀rọ̀, wọn á rubbish ẹ̀, ẹ̀tọ́ tó tọ́ sí wọn ní fún. Èyí tí ò bá wá wà emotionally strong bíi ti Natasha, á ní emotional outburst lọ́jọ́ kan. Tó bá wá ní emotional outburst, tó bá react sí nǹkan tí ò yẹ kó react sí, nítorí ká bára wa sòótọ́ ọ̀rọ̀, reaction Natasha wrong. Akpabio náà rẹ̀ mọ̀, house ní ethics, wọ́n ní òfin, ṣùgbọ́n wọ́n ní àsọtì ọ̀rọ̀ ní jẹ́ ọmọ mi ṣó gbẹ́ náà. Bóyá àwọn kan ní Natasha rí tó enjoy irú nǹkan bẹ́ẹ̀, privilege bẹ́ẹ̀, despite the fact wípé kò bá ethics àbí rules house mu, tó wò wípé ó yẹ kó fojú foto náà, tó lọ ní emotional outburst, which is childish. Gbogbo wa la dá lẹ́bi gbọ̀ngbà tó máa gbá defence, ó ní Akpabio ti harass orí ẹ mọ àwọn tó against ẹ, àwọn obìnrin bíi tèmi, àwọn obìnrin bíi tiẹ̀. Ẹ mọ àwọn tí ò ní jẹ́ kí pé obìnrin report sexual harassment àbí raping kó work ní orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, tó bá jẹ́ wípé allegedly, kò ṣojú mi, kò sí ẹ̀rí tó dáni lójú wípé Akpabio harass ẹ̀, mi ì dẹ̀ sọ wípé ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá lọ rí bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn obìnrin tí wọ́n ti sọwọ́lẹ̀ fún Akpabio, tí wọ́n enjoy ìgbòlà Akpabio lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ń jẹ àǹfààní Akpabio tó ń dùn mọ́ wọn ní tiwọn, kò ní jẹ́ kí nǹkan tí Natasha kó sọ kó fẹsẹ̀ múlẹ̀? Bẹ́ẹ̀ ni iṣẹ́ àwọn gender mi ni. Tó o bá fi ẹjọ́ ọ̀gá iléeṣẹ́ kan sùn wípé ó fipá bẹ́ẹ̀ lò pọ̀, àbó harass ẹ, àbó victimize ẹ, àwọn oníṣekúṣe tí irú nǹkan bẹ́ẹ̀ ń dùn mọ́ gẹ́gẹ́ bí obìnrin ẹgbẹ́ ẹ̀ ló máa dìde náà, máa ní irọ́ ló pa.
Àwọn oníṣekúṣe obìnrin ló máa dìde náà máa ní ó fẹ́ set up ọ̀gá ni. Obìnrin lọ̀tá obìnrin, obìnrin ló ń gbógun ti obìnrin. Tó bá rí ẹ̀rí gan, tó bá ní fídíò, wàláìlẹ̀ azim, àwọn oníṣekúṣe obìnrin tí wọ́n enjoy nǹkan tí Natasha lóhun ò fẹ́, tó jẹ́ wípé wọ́n tiẹ̀ ń fẹ́ kí ọkùnrin irú ẹni tó fa allegation kan kó make irú advances best towards them, wọ́n á sọ wípé set up ni. Wọ́n lè ní edited ni, wọ́n lè ló plant ẹ̀ ni, wọ́n lè lóun ló seduce ẹ̀. Nàìjíríà tá a bára wa nìyẹn, níbi tí obìnrin ẹgbẹ́ wa ti máa máa takò obìnrin ẹgbẹ́ ẹ̀ tó bá report raping. Nígbà tí obìnrin yẹn bá wà mentally disturbed, tó go into depression, tó parẹ́, àwa náà la tún máa jáde wípé mi ò lè mú sniper, ayé kan ló wà, kí ló wà ńbẹ̀, kí ló ṣe é tó lè speak out? Tó bá speak out, àwọn náà máa pè lónírọ́, àwọn náà máa pè ní náà máa sọ wípé wọ́n lò ó ní. Àìmọye obìnrin olóṣèlú tí wọ́n ti fọwọ́ bà tètè, tí wọ́n ti bá sùn, tí wọ́n rí ipò kankan mú, wọ́n á máa envy ẹ̀. Ṣé torí pé ó fine? Ṣé torí pé ó ṣe kinní kan? Wọ́n á gbógun tí wọ́n á nírọ́ ló pa. So tó o bá ti gbèjà rẹ lórí sexual harassment, you have to be emotionally strong. Don't wait till you have emotional outburst kó tó report irú case bẹ́ẹ̀, so that ó máa lè hold water, so that report á lè stand lórí eléyìí. Wọ́n ti sọ wípé ó fi WhatsApp two grand láti landon ni. Àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ náà ló máa ṣe ẹ̀ ríbi tó ti máa sọ wípé ọmọ kékeré tí wọ́n defile, tí pedophile tó defile, wípé òun gan fúnra ẹ̀ aṣẹ́wó ni, ó lọ lọ́mọ obìnrin ni. Obìnrin náà ló máa sọ bẹ́ẹ̀ wípé aṣẹ́wó ni. Nàìjíríà tá a bára wa nìyẹn. So nítorí Ọlọ́run, nínú kó o ra mójú kúrò, kó o máa báṣẹ́ ẹ lọ, kó o dẹ̀ strong fún rẹ. Even tó bá wà intimidated, tó bá wà victimized, kó mú mọ́ra, kó mọ̀ wípé ìgbà tiẹ̀ náà dé, wípé ẹnìkan ò lè jókòó sórí ipò kan lọ títí. Tó bá wà mọ̀ pé ò lè mú mọ́ra, wá ẹlẹ́rìí méjì àbí mẹ́ta ẹ kó lọ report immediately, kó tó di wípé wọ́n máa frustrate ẹ débi wípé o ní emotional outburst. À ń gbọ́ ní ìsìn, wọ́n ní kí ìṣe ìgbà àkọ́kọ́ rèé, ó ti accuse èèyàn kan rí wípé ẹni yẹn náà ṣe bẹ́ẹ̀ sóun rí. Gẹ́gẹ́ bí obìnrin, jẹ́ kí n béèrè honest question yìí lọ́wọ́ ẹ̀. Ìgbà tó wà yunifásitì, tó bá jẹ́ wípé o rẹwà lóòótọ́, ẹ̀ mélòó ni lecturer mélòó ló harass ẹ̀? Ẹlòmíì lecturer bíi mẹ́rin, mẹ́ta. Ẹlòmíì nígbà tó kúrò ní school, nígbà tó tún dẹnu iṣẹ́, lecturer. Àmọ́ àwọn kan tán ní kán gba èèyàn síbi iṣẹ́ tíṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí àwọn ọ̀gá wọn wà lórí ipò, tó jẹ́ wípé wọ́n fi gba pátá nídìí àwọn obìnrin ni, tí àwọn obìnrin yẹn tí wọ́n dẹ̀ ríṣẹ́ gbà lọ́wọ́ wọn. Àwọn yẹn náà tí wọ́n bá wa lọ report, wọ́n á ní àwọn olóṣèlú ló lò wọ́n. Sọ̀rọ̀ mi yí ẹ? Ó dìgbà tí obìnrin bá bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rẹ́ obìnrin. Àmọ́ níbo la ti ń ṣọ̀rẹ́ ara wa? Ìdí àbòsí, ó gbọ́kọ̀ lágbájá, ohun tí ò kàn wá, wọ́n fẹ́ yàwó lé ẹjẹ́ agbógun ti ìyàwó tọkọ lé obìnrin tí ọkùnrin tí wọ́n circumcise ẹ, wọ́n circumcise kínní ẹ̀ nítorí tiẹ̀ nìkan tí wọ́n bí lójú ẹ̀ gbọ̀kàngbọ̀kàn ni ó bímọ fọkàn kìnìkan. Ìdí ìrẹ́gbẹ́ ìdọ̀tí rádaràda, òṣì rata márayọ̀, ohun tí ò add anything ṣe value sínú ayé yín, ohun tó sọ yín di ipò ẹ̀yìn, nǹkan tí ò jẹ́ kí obìnrin gbé orí ní society, òun lẹ máa jókòó tì, nítorí pé wọ́n kọ́ yín láti lé, nítorí pé kò sí value kankan tí wọ́n instill sínú yín ju wípé lẹ́yìn tẹ́ bá ti dàgbà tán o, kẹ́ ẹ wá ọkọ tó máa gbé bùkátà yín. Òun ni òun lẹ ṣe máa ń jà lórí dalérú dalérú, gbọkọgbọkọ, tẹ́ ẹ mọ̀ wípé there is more to being a woman than all this trash. Ẹgbẹ́ yín ni Okonjo Iweala. Ẹgbẹ́ yín òun ni woman NAFDAC tó kú lọ́jọ́ sí. Ẹgbẹ́ yín ni obìnrin tó save èmi àti ìwọ ní ọjọ́ sí, tí ò jẹ́ kí Ebola wọ Nàìjíríà tó gbákúwakú. Òdì òṣèré tara ẹ wọ́n pọ̀ lórí TikTok báyìí, tẹ́ ẹ bá rí tán bring ara wọn up, tán bá ń discuss rádaràda, rédèrèdè, ẹjọ́ ilé onílé. Wọn ní common sense, wọn ní ọpọlọ láti discuss something that will add value to their lives and to society at large. Ọlọ́run wà pẹ̀lú yín. Tí mi bá ti ṣẹ̀yìn, tẹ́ ẹ̀ bá rí wípé why is she talking like she knows it all? Yeah, ṣé o mọ̀ pé láàrin ọ̀gá àwọn afọ́jú, olójú kan lọ́ba ẹ̀ ò, láàrin ẹ̀yin òpònú tẹ́ ẹ̀ mọ nǹkan tó kù fáyé yín, irú wa ìta àmọ́ nǹkan kan náà la máa máa pàkíyèsí yín sí. So bí mi ṣe mọ nǹkan kan yẹn, Mo tún ṣe lọ́pọlọ jù ẹ lọ. Àfi tó o bá jí, tó o lu ọpọlọ tó lọ́n fún ẹ, ìwé tó o kà ní ilé ìwé, kó o mú lò, kó kúrò nídìí ìrègbè. Mẹ́wàá láká lórúkọ tèmi. Mi ní kẹ́ni kankan má bínú. Ẹni tó bá máa bínú kó bínú. Mi ìdẹ̀ ní kẹ́ni kankan má gbọ́. Ẹni bá máa gbọ́ kó gbọ́. Ṣùgbọ́n ronú ẹ wò, obìnrin lọ́ta obìnrin. Ṣé wàá lọ hajj? Àbí wàá torí pé mo sòótọ́ ọ̀rọ̀ báyìí ò ní lọ hajj? Ó jẹ́ pé hajj mi cut, nítorí pé àwọn ní olódodo tí mò ń bá ṣe lọ́wọ́lọ́wọ́, tí mo mọ̀ wípé wọn ò ní bà mí lórúkọ jẹ́, wọn ò ní bà mí lójú jẹ́, wọn ò ní gbówó ẹ̀ sá lọ. 8.5 million ní hajj. Ṣé wàá yẹ kó o lọ kówó fún aláàfáà kan àbí agent kan tí wọ́n máa lù ẹ́ ní jìbìtì, tí wọ́n máa ní nítorí wípé Ọlọ́run ò tí ì fẹ́ kó o wá ní? Ọlọ́run tó pèsè owó hajj fún ẹ ti ṣe tán láti sọ wípé kó o wá jọ́sìn fún òun nínú ilé òun, kó o gbàṣẹ́ ládàá hajj. 8.5 lóbi kéré ní 90 plugs ló wà, 90 slots ló wà, òun ló kù. Tó bá ti pé, hajj miqat ò ní gbẹ́ nìkan kan mọ́. Hajj miqat ló máa bá lọ tó ò nídìí láti mú owó oúnjẹ dání. Hajj miqat ló máa bá lọ tó o máa ṣe iṣẹ́ alálàájá àti alálàájì ẹ̀, tó máa gbé dé àlàájá àti dé àlàájì ẹ̀, tó máa gbé délé tí ò ní mú ṣírìkì mọ́. Bá hajj miqat lọ, èmi pẹ̀lú ẹ̀ la máa gàràfà, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.